Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Mo wá kí ọ ní olóore mi, mo ní mo wá kí ọ ní, mo wá kí ọ ní aláàánú mi, mẹ́bí mo wá kí ọ ní àtọ́bàjáyé. Mo ní Ọlọ́run nínú àwọn ọ̀run, bàbá mi lánàá, bàbá mi lónìí, bàbá mi títí ayé àìnípẹ̀kun. Mo wá kí ọ ní, mo wá kí ọ ní. Kò sóhun tó fẹ́, kò sóhun tó béèrè lọ́wọ́ mi ju kí n máa kí ọ lọ. Ọlọ́run tó ń jẹ́ èmi ni màá sì ṣe bẹ̀rù. Ọlọ́wọ́ gbọgbọrọ, onínú mímọ́, oníwà funfun. Mo ní mo wá kí ọ ní, mo wá kí ọ ní. Ṣáà mọ́ tọ́jú mi lọ, wọ́n mọ̀ kí ọ ní lójoojúmọ́ ayé. Kábíyèsí, níṣe la wá kí ọ, níṣe la wá kí ọ. A tún ti dé lóore ní, òun ló jẹ́ ká máa pé àwa kí ọ ni, àwa kí ọ ni. Nítorí pé nǹkan ẹyọ kan tó béèrè lọ́wọ́ wa náà rèé. Ó sọ pé ká máa kí ọ lójoojúmọ́, ká máa yìn ọ́, ká máa ṣe ọ́ pẹ̀lẹ́. Bá a gúnyán tó fẹ́lẹ́, ò ní jẹ. Táwọn ìránṣẹ́ Olúwa ti sọ pé, "À, ẹ mú gbogbo owó yín wá, ká fi gbéṣẹ́ Ọlọ́run lárugẹ." Ṣèbí kèé ṣèwọ ló ń jẹ. Ẹyọ kan tó ń jẹ, òun náà ni pé ká kí ọ. Òun ló jẹ́ ká yọ sọ lórí ètò lóore nípa àwa kí ọ ni, àwa kí ọ ni. Kábíyèsí, a tún ti dé lọ́jọ́ tèmi. A gbé gbogbo ọpẹ́, a gbé gbogbo ìyìn, a gbé fún ọ. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní. Ẹ jẹ́ jọ máa kí Elédùmarè, ká jọ máa kí, nítorí pé nǹkan ẹyọ kan báyìí tó béèrè lọ́wọ́ wa, òun náà nìyẹn. Nǹkan tí inú rẹ̀ sì máa ń dùn sí, òun náà rèé ká máa kí ní àsìkò tó tọ́, àsìkò tó sì jẹ́ pé inú wa gan ò dùn láti kí, ẹ jẹ́ á kí. Ìgbà yẹn láàrí òrè ìgbà lọ́wọ́ Ọlọ́run ọba. Kí máa fi ẹ náà kí yín pé ẹ tún kó àmójúbà àkọ́tún ètò lọ́jọ́ títí ní. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé tí a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi àti èkejì mi náà làjọ máa ń dé. Àti àwọn gbajúgbajà àti àwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn onímọ̀, ẹ sì mọ̀ pé àwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n ṣe gbòógì náà làjọ máa ń dé sórí ètò ìjíròrò òwúrọ̀. Èkejì mi, bó lọ́wọ́ ẹ̀?
A dúpẹ́ o, ọwọ́ mi dà o.
Ẹ́, ọwọ́ rẹ dà.
Ọwọ́ mi máa rẹ́ o, funfun nẹ́nẹ́.
Oṣù oṣù ọ̀pọ̀ funfun nẹ́nẹ́.
Ó funfun òun rèé o, ìlà ló wà ń bẹ̀ o.
Yes, èmi náà ti rí. Mo ti ẹ̀ trust ẹ náà.
Ìyá mi. Ọpẹ́ olóore àdá ìdátán lónìí fún àkọ́tún ètò yìí, èyí tí ó tún ṣojú gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ pé ńgbà tá a sùn ní ọ̀gànjọ́ òru yẹn, bó ṣe wù wá mà la ṣe sùn. Ìgbà tá a lanu wálẹ̀, ṣinṣin ò kó wọbẹ̀, kòkòrò kó wọbẹ̀, kòkó wọ̀ wá nímú, kòkó wọ̀ wá lẹ́nu. Ìgbà tílẹ̀ wá mọ́, wọn wá ké gbàǹjarè sáwọn èèyàn pé a mà ti jí, kò mà jí. Òun náà la ṣe ń dúpẹ́ fún bàbá yẹn wípé ó ṣeun nítorí pé àánú rẹ̀ ó dúró láéláé. Ẹ káàárọ̀ nílé, ẹ káàárọ̀ lóko, ẹ káàárọ̀ lájò, ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé, gbogbo ibi tẹ́ tí ń wò wá pátápátá.
Káàárọ̀ lọ́dẹ̀.
A ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí social media handles wa pátápátá. A kí yín, ẹ ṣeun, ẹ kú ìfẹ́. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà lókè òkun náà, ẹ ṣeun, ẹ kú ọwọ́ ìfẹ́ tẹ̀ náà sí wa. Kaftan Television lélẹ́yìí, Star Times ní Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé Rẹwà.
ayé tó rẹwà.
Níbí báyìí lórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ti máa ń pàdé àwa ọmọ ọ̀dọ́bìnrin méjì, Ayọ̀ǹgbénú àti Ọlá Aya Ọ̀nàbàjọ, tá ti máa ń mú àwọn ọ̀tọ̀kùnlú, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, wá sí ojú ìwòran yín. Lónìí, èyí náà ò tún yàtọ̀ torí pé a tún ti sọ àwọn wa sódò, ó sì ti gbé ẹja rọ̀gbọ̀dọ̀ Wá sí ojú ìwòran yín.
Ti gbé ọ̀bọ̀kún.
Ó yẹ wá mú kalẹ̀ kẹfẹ̀yìntì kájọ rìnrìn àjò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Màmá pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbó mọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ àyà wọn ló mú Èkìtì. Ẹ má bá wa bọ̀ lórí ètò láàárọ̀ yìí, ẹ ṣeun.
Wọ́n ní ẹ máa bá wa bọ̀, àkókò jọ máa bá a bọ̀ náà ni, a ní bá lọ torí gbogbo ẹni tó bá bá lọ báyìí, òun náà ló lọ bá kú.
Bẹ́ẹ̀ni.
Bá ti kí yín pé ẹ kú àmójúbà ètò lénìí, àwa àti àlejò wa náà lájọ dé sórí ètò pàtàkì pàtàkì kan. Gbajúgbajà ògbóǹtarìgì lèmi tí ẹ máa ń perú wọn. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣeun.
Ẹ rọra mà, ẹ rọra mà.
Yes ma, ẹ kú rìn mà. Yes ma.
Wọ́n ti sọ pé ojú la fi ń mọ ọbẹ̀ tó lépo.
Bẹ́ẹ̀ni, ojú ni a máa ṣe róńdóróńdó.
Ọbẹ̀ tó lépo.
Àyàn ìyá wa máa wá tọ́pẹ́, á ọwọ́ mi bá ba ọbẹ̀ yìí.
Wọ́n ní a ti rí wọn. A tún ti kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú kalẹ̀ ìyá wa. Ẹ̀yin ará ilé, ti rí ojú àlejò wa kó tó di pé ìyá wa máa bọ́ sí agbami ètò tí wọ́n máa máa sọ gbogbo ribiribi tí wọ́n ń ṣe fún wa. A sì máa gbọ́rọ̀ ìṣítí, ṣùgbọ́n ká tó tẹ̀ lọ síbẹ̀, ìyá wa, ẹ kàn bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé. Kọ́kọ́ ṣáà mọ̀ pé, "Ah, ìyá wa yìí rèé, àwọn ló wà lórí ìjókòó." Torí ẹ̀yin náà máa bá wa dá sí ọ̀rọ̀ ìṣítí tá a máa sọ lórí ètò lénìí. Orúkọ yín.
Adébísí ni orúkọ mi, aya Ọ̀ṣínáwọ̀, ọmọ Àjàyí, Ògìdì Olú.
Ó ga. Ó pọ̀.
Oníkànga àjípọn.
Láti Ìjẹ̀bú Igbó.
Ah, mo ti ń gbọ́ Ọ̀ṣínáwọ̀. Ṣé ọmọ Ìjẹ̀bú lẹ́yìn náà?
Ìlíṣàn, Ìjẹ̀bú Igbó.
Ara lé wá jà.
Àǹtí mi.
Ó ga jù.
Àǹtí mi.
Ẹ ǹlẹ́.
Orí mi. Ọmọ Ìlíṣàn ni yín.
Ah, ah. Today na today. Ó ga jù.
Àǹtí mi, àlejò wa.
Ah, ah, ìgárá yìí pọ̀, ìgárá yìí pọ̀.
Inú tèmi náà dùn.
Ah, inú mi dùn láti Ó pọ̀.
Àwa ara wa ti ríra. Ah, ah, ológìní ti rọ́mọ ẹkùn.
Ẹ sọ àǹtí mi, bó ti rí, bó lẹ ti hà.
Dáadáa la wà.
Ẹ̀yin ará ilé, ẹ má bínú. A sọ pé tí ẹlẹ́hà bó bá ti ṣiṣẹ́ díìnì báyìí, àwo ti ráwo.
Ara lé wá jà. Àwo ti ráwo ni ara lé wá jà.
Ẹ ò kó tó di pé àti ẹ̀ máa lọ, ìyá wa máa bẹ̀rẹ̀ sí ní bá wa sọ̀rọ̀ dáadáa. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóore ni. Òun náà la máa pe àkórí ẹ̀ ní ìwà ọ̀lẹ ẹ̀ṣẹ̀ ni. Àwọn olóyìnbo á sọ pé laziness is a sin. Bá wá pé kí èèyàn ní ìwà ọ̀lẹ, ọ̀lẹ, ìmẹ́lẹ́, ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé nǹkan jẹ́ pé inú Ọlọ́run gan kò dùn sí ni bó ti ń wù kéré mọ́. Wọ́n ní ilẹ̀ mọ́ ọ̀lẹ pò ṣe.
Ilẹ̀ mọ́ ọ̀lẹ pò ṣe.
Àwọn bàbá wa olórin kan.
Ilẹ̀ bá ti máa.
Ilẹ̀ ti mọ́. Wọ́n bá ti gbọ́ kókórókó.
Àwa máa nà pọ̀n.
Ayé padà.
A máa nà pọ̀n pa.
Níbi tí àwọn tó jẹ́ pé wọ́n mú iṣẹ́ lọ́kùnkúndùn sí wọn sọ pé, "Ẹ́, wọ́n máa dúró gan kílẹ̀ mọ́ ni."
Nígbà tádìyẹ kọ yẹn, tóun jí tó ń pòṣe yẹn, ìgbà àkọ́kọ́ tádìyẹ máa kọ́kọ́ nìyẹn o. Àwọn tó ti múṣẹ́ pọ̀n, wọ́n ti jí nígbà tí àkùkọ ti kọ́kọ́ kọ.
Lálàkọ́kọ́, láago 4.
Bóyá tẹ́lẹ̀ karùn-ún lòun ṣẹ̀ṣẹ̀ jí.
Aago 6 torí ilẹ̀ ti mọ́ ń gbà yẹn.
Wọ́n ní ọ̀lẹ àfàjò.
Bẹ́ẹ̀ ni, ọ̀lẹ afàjò.
Alójó ń rọ̀.
Jẹ́ ń sùn díẹ̀ sí i.
Òjò já jáde.
Jẹ́ ń sùn díẹ̀ sí i.
Òjò yìí, ọwọ́ òjò yìí lé.
Ìwà ọ̀lẹ ẹ̀ṣẹ̀ ni. Ìyá wa, tá bá ń sọ pé ọ̀lẹ, ọ̀lẹ, kí lẹ rí sí i fún bí ìṣẹ́jú kan sí méjì?
Ó dàbí ẹni pé ẹ ti mọ̀ mí ti pẹ́ ní kẹ́ tó mú topic yẹn. Mo ò fẹ́ràn kí èèyàn máa, ní tó bá lè ṣe nísìnyí, má sọ dọ̀la. Mo sì máa ń, bí ọ̀sẹ̀ tó kọjá, mo ń sọ fún èèyàn kan, mo ní, wọ́n ní ìgbà èwe là ń búra.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ìyẹn. Ewé ni o.
Mo yẹ jókòó yìí, mo máa ń sọ fún èèyàn pé, mo máa fi pé 50 years mi ì fẹ́ ṣẹ̀ṣẹ̀ máa sáré kiri.
Ìgbà ẹ̀rùn. Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tí mo lè ṣe nísìnyí, ẹ jẹ́ ká sáré ẹ̀. Torí àkókò dúró dé ẹni kankan.
Bẹ́ẹ̀ ni,
So tí n bá rí ẹni tó ń sọ pé, "Ah, opportunity wà níbí báyìí."
Kíá.
Ẹ tó ní ẹ jẹ́ ń wá lọ́la. Ẹ jẹ́ kó tún dọ̀túnla.
Ah, ń bo.
Ẹ ṣé kò, ah, ó máa ń kà mí lára. Èmi rí pé kò ṣe gbogbo èèyàn lórí oore ọ̀fẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Owó dẹ̀ wá rí yìí, ó yá.
Ó yá, ká grab ẹ̀.
So
Grab your copy.
Now.
Now, nísìnyí.
Lóòótọ́ ni ẹ parọ́. Torí mo lè rántí pé ṣé àná àbí ìjẹta ni mo ṣẹ̀ṣẹ̀ ń send message sí yín pé a máa retí yín ní èní o. Tẹ̀dẹ̀ ń sọ pé ó yá, ó ti yá náà nìyẹn, ẹ máa sọ̀rọ̀ yín nìṣó.
So èmi rí pé 'cause ìgbà mí ó lè di ìgbà mí kankan ní, torí pé o dẹ̀ sọ pé later yẹn a ti fún ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni, láì mọye ìgbà.
Á dàbí pé kí n fúnra mi ní búlálà. Ó ti ṣẹlẹ̀ rí pé ó yẹ kí n pè ní àkókò tó tọ́ báyìí. Mo wá sọ di ọ̀la. Òyìnbó ń pè ní procrastination.
Bẹ́ẹ̀ ni, ṣe sìn pàápàá.
Màá jẹ́ kí n pè wọ́n lọ́la. Bẹ́ẹ̀ sọ yẹn, ká ní kí n gbé aṣọ mi pé kí n máa wọ̀ bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ní time tẹ sọ yẹn, àfi tó bá jẹ́ pé nílẹ̀.
iṣẹ́ kan ti wà
Ọ̀bẹ àkọ́kọ́ ti wà nílẹ̀ tó jẹ́ pé mi lè wá. Because at that time inú parlour mi ni mo wà. Tẹ́ ká ní, ah, mo ti send message, èmi ni màá tún máa bẹ̀ yín pé ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo ti ń bọ̀ bye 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 bye. Torí èmi rí wípé oore ọ̀fẹ́ ni gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá sọ pé wọ́n ò ṣe, ẹgbẹgbẹ̀rún ènìyàn ń dúró.
Tán fẹ́ ṣe.
Tí wọ́n wá oore ọ̀fẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n dẹ̀ ready àti mú.
Kò yé èèyàn, kò yé àwọn èèyàn.
Bí mo ṣe rí nìyẹn, òun ló rí pé, ló dà pé mo jẹ́ ẹni tó ń ṣe. 'Cause mo nígbàgbọ́ wípé Bíbélì mi sọ, ó ní pé a lè ṣe ohun gbogbo nípa Kristi tó fún wa.
Bẹ́ẹ̀ ni, tó fi agbára fún wa.
Ó ní kò ń ṣe ẹyọ kan, mo máa ń sọ fún àwọn èèyàn tí
Mi lè ṣe ohun gbogbo nínú Jésù.
Ìgbà kan mo lọ wé gèlè fún èèyàn, ẹni yẹn ní ó wé dáadáa, ó dùn mí, ó dàbí kí n wọnú ilẹ̀. Ìgbà yẹn mo try láti, kò pẹ́ náà, mo tún wá ṣe the same. Ah, mo sọ, mo ní àwọn tó ń wé wọn lórí méjì. Pé tó bá lè ṣe, èmi náà lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Mo ṣe gbáradì ni, mo bẹ̀rẹ̀ sí ń wo YouTube, mo bẹ̀rẹ̀ sí ń wo oríṣiríṣi. So èmi nígbàgbọ́ pé ọ̀lẹ
Ọmọ ọ̀lẹ nìkan láyé ò gbà. Òun ni ò ráyé wá.
Mo sọ fún èèyàn kan, tẹ́ bá ní gbé pọnpọ́n, mo ready. Ṣé bá ṣà fún mi lówó mi? Owó mi tí mo fi ogún ara mi ṣe, tí ò ń ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ìyá wa. Ẹ tiẹ̀ ti tú dé sàlẹ̀ kòkò. Gbogbo atótónu tí à ń ṣe lórí ètò lóore ní, tí a fi ń ṣíra wa létí ni pé ìwà ọ̀lẹ, ìwà tí ò dáa ni, ìwà ìmísí, ìwà tí kì í jẹ́ kí èèyàn tẹ́gbẹ́, ìwà tí kì í jẹ́ kí èèyàn bẹ́gbẹ́ pé, ìwà tí kì í jẹ́ kí èèyàn rí n tó dáa báyìí Gbé ṣe ní ilé ayé.
Tó dáa dì mú. Ìwà tó ń jẹ́ káwọn olóore gan kó rìn jìnnà sí èèyàn.
Bẹ́ẹ̀ ni. Ó túmọ̀ sí pé ìwà ìmẹ́lẹ́, ìwà ọ̀lẹ, ìwà procrastination, àwọn ìwà tí ò dáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwà ìmẹ́lẹ́ kò dáa, ìwà ọ̀lẹ kò dáa. Ẹ jẹ́ kí a mú iṣẹ́ lọ́kùnkúndùn ní àsìkò tá a wà yìí. Tó bá tiẹ̀ pera ẹ níyàn, tó tí ní iṣẹ́ bí mẹ́ta, mẹ́rin,
márùn-ún
tó ń ṣe.
Ẹni mẹ́ta mẹ́rin gan, ìmí gan.
Ó sì Bẹ́ẹ̀ ni.
gbogbo ó sì ń dá páro lọ́wọ́.
Ó sì ti ń
Ṣé wọn ò ṣiṣẹ́ yìí mọ́ ni? Ṣé wọn ò lo kinní yìí mọ́ ni?
Dáadáa. Ó túmọ̀ sí pé ó sì ti ń fi ọ̀lẹ kún. Ẹ dákun, ẹ jẹ́ ká mú iṣẹ́ wa lọ́kùnkúndùn. Wọ́n ní iṣẹ́ lògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ni la fi ń dẹni gíga. Wọ́n sọ pé ọ̀lẹ la fi ń dẹni gíga.
Bíbélì náà sọ pé ẹni tí ò bá ṣiṣẹ́ kò lẹ́tọ̀ọ́
láti jẹun. Òkú ni gan. Bíbélì gan ó kún o. Ó tún sọ̀rọ̀ fún gbogbo àwọn tó ń sìn gan, àwọn tó ń tẹ̀lé. Ó ní gbogbo ìwọ tó ń tẹ̀lé mi, tá à ń pè lónígbàgbọ́, tó wà níṣẹ́, òkú ni ẹ́ láàyè.
Ṣé Ọlọ́run gangan fúnra rẹ̀, ìtàn Bíbélì náà fi lélẹ̀, ó ṣiṣẹ́ ọjọ́ kan ló fi sinmi nínú ọjọ́ 7.
Nínú ọjọ́ 7. Ó túmọ̀ sí pé ẹ jẹ́ ká mú ìwà ọ̀lẹ, Ká gbé ìwà ọ̀lẹ sí ẹ̀gbẹ́ kan, ká mú iṣẹ́ wa, ká mú ṣe lọ́kùnkúndùn.
wàá máa falala. gbogbo ìgbà
Ẹ dákun, ẹ jẹ́ ká mú ìwà ọ̀lẹ ká gbé sẹ́gbẹ́ kan torí pé ìwà tí ò lè gbé wa dé ibi tó ga ni. Ẹ já lọ dókè lọ́hùn, ìyá wa, ẹ já ṣe báyìí tẹ́ ẹ tiẹ̀, ká rọra máa fi tọ́ àwọn ará ilé lẹ́nu wò díẹ̀ díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò ńlé? Ó ṣe é ṣe kó jẹ́ lára orin tiyín tó ti wà nínú fídíò.
Orin kan tí máa ń like máa kọ yẹn nígbà yẹn tí Tọ́pẹ́ Àlàbí.
Èwo ń bẹ?
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi,
mo rí pé ó ga,
mo rí pé ó ga, mo rí pé ó
ga bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga,
Mo rí pé ó ga púpọ̀.
Ó dá ìyá wa ní ká lọ wo ìgbà tí mo rò ó láti ọwọ́ àǹtí mi Tọ́pẹ́ Àlàbí ká fi fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú, ìyá wa ṣẹ̀ máa túṣu dé ìsàlẹ̀ kòkò fún wa. Gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe pátápátá, bí iṣu ṣe ń bẹ́, bí ìṣàsùn ṣe ń sè, gbogbo ẹ̀ náà láàgbọ̀ lórí ètò lẹ́ni. Ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ, pẹ̀lú àlejò wa pàtàkì pàtàkì, ìyá wa Adébísí Ọ̀ṣínáwọ̀, ọmọ Àjàyí. Ṣé ní stage name?
Débísí Ọ̀ṣínáwọ̀.
Débísí Ọ̀ṣínáwọ̀ náà ni. Ìyá wa, àwọn aráalé ti rí ojú yín tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rí yín dáadáa báyìí nítorí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa bá yín sọ̀rọ̀ dáadáa. Ẹ bá wa sọ gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá fún àwọn aráalé.
Mo ṣe tán, mo lọ sí, mo ka university, Lagos State University, LASU, part time. From there, mo jẹ́ customer care officer for 10 years. Then after that, in between, I got married. Gbéyàwó ní 2009. 2010, I had my first son, Olúṣínà. And iṣẹ́ náà ṣe ń lọ because àyè gba iṣẹ́ tí mò ń ṣe ń gbà yẹn. Wà lọ, wọ́n á fún ẹ ní bí oṣù 3, wà á ṣe holiday, wà lọ fún maternity leave.
Ẹ lọ bímọ.
With your Salary á dẹ̀ tún máa wọlé with health care and for your family.
Á tún máa wọlé. Ó ga.
Ìyẹn dùn o.
Ó dùn, ó ta lẹ́nu. Mr. Oshibodu, ọ̀gá mi dáadáa. He was a very good man, very good. Tó wá jẹ́ later, tó wá di àná mi.
Wọ́n fẹ́ àbúrò yín.
Mo fẹ́ láti Látọ̀dọ̀ wọn.
ọ̀dọ̀ wọn. Pé ọmọ yìí ò gbọdọ̀ lọ.
Lọ, ọmọ tó
Aṣáà ti ń tọ́jú ẹ̀ náà láti jọ ẹ̀.
Dáadáa lọmọ yẹn o.
Nation.
Bẹ́ẹ̀ ni.
So díẹ̀ díẹ̀ kẹ̀kẹ́ bẹ́ẹ̀ yẹn, mo ní ọmọ kejì. But in between gbogbo time yìí, mo ń kọrin. Wọ́n máa ń fún mi láyè Orin ẹ̀mí.
Orin ẹ̀mí.
Mo bẹ̀rẹ̀, not really orin ẹ̀mí, mo bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn wedding songs nǹkan máa ń ṣe. Ìgbà yẹn mi ti join Redeem. So weddings nìkan. So máa kọ́ Lágbájá, Akọ́sọ́ni Méjì, anything P Square, àwọn orin tó ní láti ṣe pẹ̀lú love.
Ó pọ̀.
Baby mi jọ̀wọ́ ó jẹ́ ká jọ máa gbádùn. Gbogbo àwọn orin yẹn la máa ń ṣe and nípa oore ọ̀fẹ́ Kristi, from there a máa ń ríṣẹ́ gan. Gbogbo àwọn Agídìngbì area yẹn ló máa ti máa ń pè mí gbà yẹn. But ìgbà tí mo wá join Redeem, wá di pé okay, àwa ń gun altar.
Àwa kọ bèbí mi jọ̀wọ́ mọ́.
Àwa fi bèbí mi jọ̀wọ́ sí.
Ẹ fi bèbí jọ̀wọ́ sí fáwọn oníyàwó.
Àwa fi bèbí mi jọ̀wọ́ sí àwọn oníyàwó. But at least sometimes tá bá ní couples program ní church, those songs will still come up.
Church.
Ó máa láwọn tẹ máa select
Bẹ́ẹ̀ ni.
Kò ní máa jẹ́ gbogbo ìgbà la máa tó wá máa ṣe máa kọ holy nígbà tí ọkọ tí ìyàwó ti dira wọn.
Ó sú mi o.
A sì máa fún wọn ní gèlè ọdún bí ká mọ̀ ọ́wé.
Bẹ́ẹ̀ ni,
ká mọ̀ ọ́wé kó dàbí kó yẹ ní èyí yẹ o.
Bàbá ta ló sọ pé kò yẹ àwọn dà.
Orin yẹn dẹ̀ máa mú tí wọ́n bá ti pọ́ báyìí, wọ́n á, ṣé obìnrin ló ń kọrin àbọ́kùnrin ló ń kọrin? Ohùn mi bí tọkùnrin ni. Even ní mass choir, tẹ bá máa fi máa rí mi mass choir, àárín ọkùnrin lẹ máa ti rí mi. Because ohùn tèmi ní, ohùn mi ò tínrín lọ rẹpẹtẹ, ohùn bí Ó kí.
Ó kí.
Tẹ́lòmí bá pè fóònù, á ní, "Yes sir," mi ń ṣe sir, àti ẹ̀ máa ká mi lára, obìnrin ni mí.
Èyá.
Obìnrin ló bá yín sọ̀rọ̀. So tó yá màá try láti jẹ́ kó dùn. So orin yẹn náà ń lọ bá ṣe ń ṣiṣẹ́ lọ bẹ́ẹ̀ lọ lọ. Then until ìgbà tí mo wá ní iṣẹ́ tí mo ṣe last, I was forced to stop torí pé mo lóyún. Ìgbà yẹn mo ṣe wá jókòó pé okay, kí la máa wá ṣe báyìí o? Ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí ń ronú kí ni way forward, àbí tí ò bá sí ijọ́ tí ò bá sọ́rin, a máa jẹun.
Àbí?
Àwa bẹ̀rẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí
Ẹ ní lọ máa bẹ àwọn ìránṣẹ́ Ọlọ́run káàkiri pé ẹ jọ̀ọ́ sá, ẹ pé wá.
Ẹ jọ̀ọ́, ẹ Fi kankan sí envelope.
Ó tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ wá rí yín sílẹ̀ náà.
Sílẹ̀ náà. Èmi dẹ̀ ní ìgbàgbọ́ ní kinní kan, mi ò believe pé kíkọrin ní ilé Ọlọ́run, mo gbọ́dọ̀ máa sọ pé iye báyìí ni kẹ́ fún mi.
Mo fẹ́ gbà.
Ẹ lọ mú 100,000 wá, ẹ lọ mú two. So mo believe pé Ọlọ́run ti fún mi lóore láti ṣiṣẹ́. So mo wá kọ́ tailoring.
Ọmọ yẹn náà ó kéré sí mi nígbà yẹn, but èmi nígbàgbọ́ pé provided tó bá ní nǹkan tí mo fẹ́, ó bá mi bá gbọ́dún 10 lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ready àti Ọ̀gá máa jẹ́.
Ọ̀gá mi lọ̀gá mi.
So kò tẹ́ fẹ́ gbà mí gbà yẹn, mo ní wò, má worry.
Èmi fẹ́ kọ́ṣẹ́ ni o.
Màá tètè dé. Màá ti dé bẹ̀, mo ti gba shop, mo ti gba, mo ti nu gbogbo machine mi.
Màá gbálẹ̀.
Nítorí pé ẹ ṣọ̀lẹ.
Ìgbà míì gan, a fẹ́ gbà lọ́wọ́ mi, a ní, màá ní, ro.
I'm your student.
Machine tí mo lò, I'm your student. Ó máa kọ́ mi lélẹ̀. Ìgbà tóun náà dẹ̀ rí bí mo ṣe ń ṣe, mi ò dé bẹ̀, mi ò ruga. So mo wà lọ́dọ̀ ẹ̀ for one year. Mo rán, ìjọ́ tí mo dé bẹ̀ gan ni mo wá machine. Tó máa jókòó lẹ́lẹ̀ mi lẹ́sẹ̀, ìjọ́ yẹn mo wá machine. Mo bẹ̀rẹ̀ sí mú àkísà lẹ̀, mo ṣáà ń ṣe. So mo rò pé ó rí bí mo ṣe ń, ó dẹ̀ ní okay.
Ṣé ẹ̀yin lẹ rán tọrùn yín bá?
Rárá.
Rárá, okay.
So ìgbà yẹn, a ti máa rán aṣọ ọkùnrin, aṣọ ọkùnrin ò ní wàhálà. Tóbìnrin ká yọ bustier, ká ṣe Princess dart. Mo ṣe, so mo ṣáà face tọkùnrin. So wọ́n bí bùbá mẹ́ta mélòó kan fọ́kọ mi. Kó tó di pé mo wá.
Ẹ fi daddy ṣe test run.
Mo fi àwọn ní test run tó bá, apá kan bá gùn jù kan lọ, wọ́n á manage ẹ bẹ́ẹ̀.
Wọ́n ní choice, apá kan ju kan tó lọ.
Mo rán at least around six pieces. So ìgbà tí wọ́n á tójú yẹn wá ń disturb mi, wọ́n pé kí mo tún lè ṣe tó tún máa, tí ẹ pé kò ní gba gbogbo ẹsẹ̀.
Ṣáà jókòó.
Wọ́n á jókòó, tí ẹsẹ̀ máa máa dùn mí láràárọ̀. Mo tún wá wò pé, okay, jẹ́ kí n
Mi tí dé destination.
Tí natural yẹn bá tún yọ pé, ah, eléyìí tẹ̀ ní gba wàhálà púpọ̀. A kọ́ gba àwọn tó máa, ìwà máa ṣe. A dẹ̀ máa ń lo àwọn nǹkan natural things láti take care. Èmi ní àlùbọ́sà, nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Ẹ fi máa ń take care kí nìyẹn?
Natural hair.
Irun.
So from there, I move to irun. Jẹ́ pé tí a bá lo àlùbọ́sà, aloe vera, irun á máa dúdú, irun tó pọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ á di dúdú. Pẹ̀lú tí a bá lo aloe vera. Tí a bá lo àlùbọ́sà, irun tó ń já kò ní já mọ́. Ah, ó wà interesting. So mo wá bẹ̀rẹ̀ sí ń gbá research a lot.
Very, very.
So a bọ́ sí irun. In between ẹ̀, ọ̀dọ̀ pastor tí mo gbé dàgbà, ẹsẹ̀ wọn mo fi kọ́ pedicure. Wọ́n mọ̀ pé, ah, bó ṣe máa ń bá èèyàn wọ̀ ra, ó máa mọ kíní ṣe, bó ṣe rà á ní, mo ṣáà, ẹsẹ̀ wọn mo fi kọ́ pedicure lọ́rọ̀ kan.
Ẹ tún ṣe pedicure nìyẹn o.
Pedicure náà pẹ̀lú tailor, Irun.
Láti tailor, ẹ bọ́ sí di irun. Láti irun, ẹ tún bọ́ sí pedicure.
Àtorin náà ti bẹ̀rẹ̀.
Àtorin.
Láti bí orin.
Látorin.
So tí bá ti wá bá wọn ṣe, ah, wọ́n ní, ah, àwọn dẹ̀ gbádùn bí mo dẹ̀ ṣe ṣe. Tí bá ti wá lọ sí Ọ̀pẹ̀bí ńgbà yẹn, ibì kan wà tí wọ́n máa ti ń ṣe bẹ́ẹ̀, màá máa ṣáà máa wo bó ṣe ń, bó ṣe ń ṣe.
Lọ fojú gan ni ẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni.
Ó ní table, ó ní table kan tó tún lò gan, tó jẹ́ pé kò ní ìkẹ́ gbẹ́sẹ̀ ní ẹsẹ̀ yín.
Ọmọ ẹni
Mo lọ bá carpenter, wo bá mi kan table yìí, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Ó kan table jáde, table yẹn kan máa gbẹ́sẹ̀ lé ní, so èmi á kàn di ẹsẹ̀ mú. Àti fọ ẹsẹ̀ ká tó parí àti ṣe tán. Àwọn ò kí ń ṣe massage. Wọ́n pé kí ni mo lè ṣe sí tọ̀dọ̀ mi tá yàtọ̀ sí tiwọn, tẹ́ pé a tún wà unique.
Sí tiwọn.
Mo tún wá notice pé igi tó ń lò yẹn, igi ẹ̀kan ṣo làwọn ń lò. Èmi wá mú igi tèmi, ó wá ní different face, èyí tó sharp, èyí tó tún sharp tẹ̀lé àti èyí tó tún smooth.
Ó jẹ́ mẹ́ta.
Ó jẹ́ mẹ́ta. So tí n bá ti parí first sharp,
Ẹ̀yin improve.
Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́.
Tí bá ti
Àwọn improve lórí nǹkan tí wọ́n rí.
Wọ́n á tún lo next one, then skin ẹ̀ máa tún tẹ́ pé ẹ̀ máa máa rí brown, á máa jáde tẹ́ pé ẹni ẹsẹ̀ tó dúdú tẹ́lẹ̀tẹ́lẹ̀ á wá mọ́, á fẹ́ mọ́ tó títí bí tókè due to massage and then, ah, lè tún yàtọ̀. Wọ́n máa wọ́n máa fún mi ní- Wọ́n máa fún mi ní degree.
A gbọ́dọ̀ dé ṣọ́ọ̀bù ìyá wa o.
Ọjọ́ kan mo ṣiṣẹ́, tẹ́ bá rí, mo ṣiṣẹ́, mo ṣe ẹsẹ̀ mẹ́ta. Ìgbà tí mo délé báyìí, mi ò tẹ̀lé rán.
Ẹ worn out.
Mo wó lulẹ̀ ní tí mo sùn tẹ́. Torí ó gba a lot of energy due to the massage.
Ọ̀lẹ ò lè ṣe.
So in between that time tí ní kòró wá dé. Ṣé rí mọ́tò kíkọ́ yẹn, mo máa ń kọ́ yàn mọ́tò out of passion pé mo like onímọ́tò mẹ́ta nínú ilé. Òun fẹsẹ̀ rìn. Ah, màá ní, ó yá, máa bọ̀ jẹ́ ń kọ́ ẹ. Kí ló wà nínú mọ́tò wíwà? Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo wá bẹ̀rẹ̀ mọ́tò kíkọ́. Ẹni yẹn ní, ah, Mummy Ọlámídé ló mọ̀ mí sí nígbà yẹn. Ẹ mọ̀ yàn ń kọ́ o, ẹ ní sùúrù àti kọ́ yàn, ẹ ṣe máa fi ṣe business.
Ṣiṣẹ́ ṣe.
Mo ṣe bẹ̀rẹ̀, mo ṣe gba 5,000 nìyẹn.
Máa kà á.
Orin.
Olórin. Èkejì.
Tailoring.
Irun, Tailoring.
Tailor. Ìkẹta.
Irun.
Irun. Ẹ̀kẹrin.
Pedicure.
Pedicure, manicure àti gbogbo ẹ̀.
manicure. So, nísìnyí wọ́n ti sọ
Ìkarùn-ún, massage.
Massage.
Mọ́tò ó ti di Ó yá, ẹnì ṣo.
Mẹ́fà.
Mo ti rí nǹkan rí tó ní kí ló kì í ṣe, sọ nǹkan tó kì í ṣe fún mi.
Kí mo fẹ́ mọ̀.
Gbà tó sọ, gbà tó sọ, tó sọ, mo ní, ó dẹ̀ dọ́nà mi, mo wá bẹ̀rẹ̀ sí rẹ́rìn pé tòótọ́ mà ní. Because when we're talking, like, ah, you have been Ma.
A dẹ̀ lè sọ pé ẹ̀ tún kì í ṣe oúnjẹ náà.
Èmi tí ń tòótọ́.
Ẹ ṣáà dáná lé.
Nítorí ẹlẹ́yin ni yín.
Mi fẹ́ dábẹ̀ yẹn, ẹ máa ní àṣejù mi pọ̀ jù. I wanted to, but
Ẹyin tó bí sínú fáàmù ẹyin.
Sínú farm ẹyin.
Onítọ̀hún wà ní sí oúnjẹ tẹ́ ti sọ̀rọ̀ gàrí.
Àti ìkọ̀kọ̀rẹ́.
Ẹ ti sọ̀rọ̀ gàrí while growing up.
Àti ṣe gàrí, a máa ti yan gàrí, wàá yan àpò kan tán.
Ẹ so kí ló wá kù?
Wàá ṣògì. So ẹ wo ìgbà kòró yẹn, ibi tí mo fẹ́ lọ. Iṣẹ́ mọ́tò kíkọ́ yẹn. Ta ló fẹ́ ṣe irun nígbà kòró? Kò sẹ́ni tó ṣe irun.
Kò sí, kálukú jókòó lẹ̀.
Kò sẹ́ni tó ń wò wá. Nípa oore ọ̀fẹ́ Kristi. Mọ́tò kíkọ́ yẹn ò la fi jẹun nígbà kòró tí ò sì ṣe.
Gbogbo àwọn tó ń wò pé mo ti nílò láti kọ́, láti ní skills kan
Bẹ́ẹ̀, láti lọ kọ́ driving.
Skills kan. Ẹ pé gbogbo Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń ṣe.
Wọ́n sáré ń jáde o.
Lady yẹn ṣe wá ní wọ́n ní òní 5,000. Ìgbà yẹn mo dẹ̀ ti ń gba 10,000 lọ́wọ́ àwọn èèyàn torí it wasn't registered, so you can't really. Mo ní, ó ní òní 5,000. Mo ní mú 5,000 yẹn wá. Jẹ́ ká bẹ̀rẹ̀. Ọmọ yẹn was 19 years old. Mo ṣe bẹ̀rẹ̀ sí ń kọ́. Àwọn neighbor bá ní, "Ah, Oyin tí ń wa mọ́tò." Tèmi jókòó síbí.
Èmi náà
Mummy yẹn náà bá rí pé, ah, ọmọ yẹn ti ń university tàdé gbé ayé wà.
Ó ti ń yọ́wọ́ padà.
Ó ti ń yọ́wọ́. Mummy yẹn ní, "Ah, èló lẹ pé owó yín yẹn?" Ah, mo ní mummy tó ló jẹ́ yẹn, ẹ jẹ́ 10,000 gan ni.
Ẹ̀yin ẹ sọ 10.
10,000 ni. Wọ́n ní okay, má worry. Ah, nǹkan tó ọmọ yẹn wà yìí.
Èmi gan wà.
Màá san owó ẹ̀.
Double.
Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn, èèyàn mẹ́fà ni mo kọ́ ní mọ́tò ní between that koro time. Èèyàn mẹ́fà. Tẹ́ pé à ń jẹun báyìí, kí lè ṣe ń parí bá ní, ah, lágbájá, màá ṣe class láàárọ̀. Tó bá tún dọ̀sán, àtún àwọn onírọ̀lẹ́. Tó rìn yẹn bá ti pọ̀jù, màá ní ẹ má jà ṣe because àjọ máa máa sweat nínú ẹ̀.
Níbo lẹ ti wá ń répo rà?
Ah, ẹ wo.
Nínú kòró.
Bọ́nà ń ṣe ṣe.
Kò tẹ̀ yé èèyàn.
Ọ̀nà tọ́lọ́run gbà ṣògo ni.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn mẹ́fà.
Ìyá wa, ó ga, ó ga, ẹ̀yin nìkan tán. Adúrú gbogbo iṣẹ́ tó pọ̀ tó yìí. Ó túmọ̀ sí wípé èèyàn kan wà nílé, ó dẹ̀ nọ́ọ̀sẹ̀, ebi dẹ̀ ń pa ẹ́. Ah.
Ó ń retí mánà kó sọ̀kalẹ̀ látòkè.
Ah.
Kọ́lọ́run tó bọ́ àwọn tó fún ní mánà gan, wọ́n ti rìn, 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 wọ́n ti ṣiṣẹ́, ṣiṣẹ́, ṣiṣẹ́.
I'm telling you, I'm telling you. Ó túmọ̀ sí pé kò sí ẹni tí ò yẹ kó jẹun tó ò bá ti ṣọ̀lẹ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ ń bára wọn lọ lórí ètò pẹ̀lú wa lénìí. Ìyá wa, tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ orin, ó ti tó ọdún mélòó?
Over 30 years.
30 years.
If not more.
If not more, nídìí iṣẹ́ orin.
15.
Ìgbà wo lẹ mú lọ́kùnkúndùn tẹ́ fún professionally? Tán bẹ̀rẹ̀ sí ní pè yín yẹn tẹ́ ń kọ Fẹlá mọ́, Lágbájá mọ́ gbogbo ẹ̀.
Was 2017 mo parí part time. That was 2020. 2020. Mo ti máa bẹ̀rẹ̀ láti church. Bí a kọ́ fẹ́ ṣe wedding. At the end of the day, kọ́ máa ná wa ju bí i ₦500 lọ. Àwa ṣáà ń ṣe. A máa ìkan, woman kan ló discover wa nígbà yẹn. A máa ń ṣe couples ní New Testament. A máa ń ṣe couples program. So lady yẹn wọ́n invite intending couple. Sister Lọ́ládé. Bó ṣe rí wa ni ó ní, "Ah, báwọn people ṣe ń kọrin yìí, ẹ lè kọrin ní wedding mi." Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mi ò lè gbàgbé àǹtí yẹn. But, ah, ṣé tá mind ká máa bọ̀ ní onípàánù pé bẹ́ẹ̀ ni. A dẹ̀, gbogbo èèyàn ṣe gbọ́ pé outside the church ni. At least gbogbo àwa tá lọ kọrin, a fẹ́ wọ 16. A ṣá daṣọ. Then I was working, so we could buy, mo ra uniform fún wa, a ṣá make sure pé ó wà
Catchy.
Ó wà catchy tẹ́ pé tá bá máa fi yọ dé bẹ̀ báyìí, ẹ̀hẹn.
Wọ́n á rò pé band tó ti fẹsẹ̀ múlẹ̀ ni.
Èmi náà dẹ̀ wá lace mi Tó dínà kan.
tó ga.
Ah, mi dẹ̀ mọ̀ gèlè wé gbogbo ìgbà yẹn. Mo ṣá, a ṣá look nice bá ṣe lọ nìyẹn. Ma, after títí wọn, our chief bridesmaid, àwa la kọrin.
Ẹ̀yin lẹ
Àbúrò chief bridesmaid, woman tó ń ṣe decoration, ó ní ìwọ ló máa kọrin fún gbogbo ìgbéyàwó àwọn ọmọ mi pátápátá.
Ẹ̀yin lẹ kọrin.
Bá ṣe bẹ̀rẹ̀ sí mú ni, from there a lọ Ṣàgámù. A lọ kọrin Ṣàgámù, a tún padà wá. Ìgbà tí mo wá lóyún ọmọ mi ní 2010, ní ọkọ mi ní, pẹ̀lú 7 month pregnancy, ó tún fẹ́ lọ kọrin, ó lọ bí kankan.
Ah, 2010, a jẹ́ pé 20 Kí lẹ sọ tẹ́lẹ̀?
2010. 2002 mo fẹ́ sọ.
Ah.
2000, yeah, 2000 mo ti ń kọrin.
2002, 2020 la gbọ́. Okay, 2002 Lẹ ti ń kọ gbogbo àwọn Lágbájá káàkiri.
Yes. Gbogbo 2000 mo ti ń kọ, A ti máa ń kọ ní any time, any ṣe church wa yẹn, any end of the year, tá bá ti ní couples program yẹn, orin wedding la máa kọ. So tí anybody bá fẹ́ ṣe wedding ní Tọ́wọ́n dẹ̀ fẹ́ gbé lọ síta, àwa la máa kọrin fún wọn ní church wa tí ò jáde kúrò ní within the church Premises yẹn, tó jẹ́ àwọn ará member ni.
within the church premises.
Bí ẹlòmíì fẹ́ ṣe birthday, ibẹ̀ náà ni. But the first one tá a máa jáde pé a kúrò ní agbègbè church wa, outside, A lọ síta.
lọ síta. yẹn ní 2002 yẹn.
Ní 2002 yẹn tí àǹtí yẹn ṣe wedding.
Wedding wọn.
So from there
Tí mú lọ́kùnkúndùn nìyẹn tẹ́ ti dáṣọ ẹgbẹ́ fún bí ọmọ 16.
16, àpọ̀ rẹpẹtẹ and àtẹwà àwo pé owó báyìí lọ́ fẹ́ ná wa, àwa ṣàfẹ́ kọ́ fẹ́ kọrin, kí gbogbo èèyàn rí nǹkan tá à ń ṣe.
fẹ́ exhibit talent yín, káwọn èèyàn rí Tẹ̀ ń ṣe. Ìyá wa, ẹ já tún dé òkè lọ́hùn náà kẹ́ ẹ̀ sinmi díẹ̀. Látìgbà tẹ́ ti dé, ẹ̀ tẹ̀ á jẹ́ kẹ́ ẹ̀ sinmi, aṣáà ń lọ yín fún ni.
Rárá.
Orin wo lẹ ti fẹ́ ká lọ wò nílé náà ká tó fẹsẹ̀ rajó?
Orin kejì ní Bukola Bekes.
Èwo ń bẹ̀?
Gbangba Gbangba.
Gbangba Gbangba. Ok. Ẹ ó ní ká lọ wo orin Bukola Bekes, sister wa Bukola Bekes, Gbangba Gbangba, ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ìyá wa ṣì wà ń bí láti tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún ọ̀fẹ́ náà ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀ tí ì miss tó pọ̀, ẹ sì bá nǹkan àbí èkejì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá tọ́ pọ̀ pàápàá. Àlejò wa, ìyá wa Adébísí Ọ̀ṣínáwọ̀, olórin gbajúgbajà, olórin, oríṣiríṣi nǹkan náà ni wọ́n ń ṣe. Ó ti ẹ̀ dá wa lójú pé ìyá wa ṣì ń padà bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí àti ẹ̀ lè sọ gbogbo iṣẹ́ tó ń ṣe tán lénìí.
tó ń ṣe Tán lẹ́yìn.
Ìwọ̀nba díẹ̀ la lè sọ. Torí la fẹ́ gbajúmọ̀ lénìí. Tá a bá sì máa mẹ́nu bà àwọn àǹfààní tí, torí èmi fẹ́ mẹ́nu bà àwọn àǹfààní tí massage àti àwọn nǹkan yẹn tí wọ́n ń ṣe lára tí àsìkò bá gbà wá láàyè.
Lára. Fún ìlera ara.
Ìyá wa, à ń sọ̀rọ̀ lọ iṣẹ́ orin. Ṣé ẹ ti gbìyànjú láti ṣe album?
Bẹ́ẹ̀ni.
Ó ti tó mélòó?
Lọ́wọ́ báyìí nísìnyí, mo ní bí orin mẹ́fà nílẹ̀. Ìkan nínú wọn tó jẹ́ singles mẹ́fà, bẹ́ẹ̀ni.
Singles mẹ́fà. Tẹ fẹ́ kó pọ̀ sínú album.
Sínú album kan.
Ní kò pẹ́ kò pẹ́. But ṣé ẹ ti ṣe album tẹ́lẹ̀? Ẹ tí ì ṣe tẹ́lẹ̀?
No, no, Rárá.
Ok. Àwọn singles yìí, kí ni àwọn titles wọn?
Ojú Rere.
Ọdún wo ni ẹ gbé yẹn bọ́ta?
Ìyẹn wà ní last month. Mo ní last month, last year.
Last year. Ṣé máa kọ díẹ̀ fún?
Ní Redeem, a máa ń ní on program based on topic lẹ máa fi Ojú Rere, ṣé ẹ fẹ́ kí n kọ Ojú Rere?
Ẹ kọ díẹ̀ ńbẹ̀.
Ojú rere látọ̀dọ̀ Ọlọ́run, ojú rere wá fi lé mi ṣe bùgbé. Ojú rere látọ̀dọ̀ Jésù wá o. Ah, jọ̀wọ́ fi lé mi ṣe bùgbé. Ojú rere l'Abraham rí gbà tó fi dọ̀rẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni o.
Ojú rere ni Solomon rí gbà tó fi gbọ̀ngbọ́n tá ò fẹ́ nìkan kan rí. Ojú rere tèmi Jésù gbé kò mí o.
Bàbá.
Ah, jọ̀wọ́ fi lé mi ṣe bùgbé. Ó wá sọ kíni kan?
Ojú rere
Látọ̀dọ̀ Ọlọ́run.
Yéyé.
Ojú rere wá fi lé mi ṣe bùgbé. Ojú rere látọ̀dọ̀ Jésù wá o. Ah, jọ̀wọ́ fi lé mi ṣe bùgbé.
Èkejì ńkọ́?
The other one, Kò ní rí bẹ́ẹ̀ mọ́.
Kò ní rí bẹ́ẹ̀ mọ́. Ìkẹta ńkọ́?
What a mighty God we serve.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Ni ó ní Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ o. Ọlọ́run mi gbé orí mi sókè.
Hey.
Ọlọ́run mi wá ṣàánú fún mi o. Jésù, ẹ̀yin nìkan mo mọ̀. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ o.
Gbé sókè. Ohùn òkè.
Ọlọ́run mi gbé orí mi sókè. Ọlọ́run mi wá ṣàánú fún mi o. Jésù, ẹ̀yin nìkan mo mọ̀.
Ẹ̀yin nìkan la mọ̀ o, bàbá àgbàlagbà oyè. Òun ni last one, àbí?
Yes, ma'am.
Ìgbà wo lẹ wá ń wò tẹ fẹ́ kó àwọn àwo orin yìí papọ̀ sójú kan?
Torí àwọn iṣẹ́ tí mò ń ṣe yẹn, bí irú irun bá ṣe lọ ń kọrin tó jẹ́ pé a kì í really ká nípa ẹni tó máa ń charge owó ńlá ni pé I can say Next 3 months, mo ní target by bírú Sunday nsìn, mo ní ministration. But tọ́ bá ti pè wá pé èló ni owó ẹ̀, ah, Ọlọ́run ló fún mi. Ká ní wedding, mo lè sọ fún ẹ pé lọ mú 500,000 wá. But eléyìí mo ní èèyàn báyìí ló ń bọ̀. Èyí tó bá ti wà ní agbára yín láti fún wa. Tó dẹ̀ máa táwọn ọmọ náà, táwọn boys bá ń lọ ilé, especially àwọn tí mò ń kó, bí onígangan,
Àwọn yẹn ni.
Bẹ́ẹ̀ni.
oní keyboard, èyí tó ń back up.
Àwọn ọ̀gá yín nìyẹn.
Inú wọn á dùn. Tán ní rí fóònù mi next time, wọ́n kàn ní kíni.
Wọ́n máa tẹ pa ni.
Wọ́n á tẹ, Wọ́n kọ tẹ red pé ìyá yẹn
Wọ́n á tẹ red.
Tẹ red.
Ṣe ló ń gbowó lẹ́yìn tó ń sọ fún wa pé kò sí nǹkan kan.
Pé kò sówó.
Mo dẹ̀ máa wà, so ìyẹn jẹ́ kó má jẹ́ pé ká máa lè sọ pé, ah, in the next 3 months, nǹkan báyìí ni, but mo ní ìgbàgbọ́.
Pé ní kò pẹ́, kò pẹ́.
Ní ọdún yìí lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ìyanu á ṣẹlẹ̀.
Á ṣe é ṣe.
Ìyanu á ṣẹlẹ̀.
Lágbára.
Ní ìdí iṣẹ́ orin yìí, kí ni ẹ ṣe ń kópa? Kí làwọn nǹkan tí ẹ ti bá pàdé? Bóyá ká pé àdojúkọ.
Ìgbà míì, ṣé rí, tí èèyàn bá pe nǹkan ní, mi ní pè ní passion, mi ò mọ̀ bá ṣe máa pè ní Yorùbá.
Tó wù yàn látọkàn.
Nǹkan tó wù ẹ́ látọkàn, tó bá wá lọ síbi kan táwọn ò rí bẹ́ẹ̀, tí wọ́n wò pé, "Bó ló ti wá? Gba ta ni?" Ó máa ń fà pé tó bá máa kọrin gan, ò ní kọrin látọkàn ẹ wá. Torí pé ó ti rí àwọn ìwà. Ẹ wo bí mo ṣe dé lẹ́ẹ̀kan yẹn. Mo rí everybody, á dàbí ẹni pé mo ti mọ̀ yín rí tipẹ́tipẹ́ ni. Ó jẹ́ kí n lè ṣí ọkàn láti sọ bí nǹkan ṣe rí, bó ṣe bí mi, but ìgbà tí mo ti dé, mo ti rí pé bí official, màá fẹ́ àtẹ́tí sọ̀rọ̀ dáadáa.
Ẹ̀yin náà fẹ́ máa package.
Màá fẹ́ package.
Ẹ fẹ́ wà
Màá fẹ́ wà reserved.
Ẹ̀yin gan ẹ wò pé àmọ́ ìta tún máa sọ tó máa bí àwọn eléènú o.
So, tó bá fẹ́ lọ kọrin, Tó bá lọ sí bá kọ́ bá ní, "Ah, bó ló ti wá, báwo ló dé?" Ẹ mọ̀ pé ẹlòmíì á wò yín báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń ṣe, so á ti lọ. Àbí kí ẹ lọ débi kan kí ẹ rí pé lágbájá kọrin, ó lọ sókè, ìgbà tó máa kọ tán ní títẹ̀, wọ́n ti yí lọ sí sílẹ̀.
Wọ́n ti yí microphone sílẹ̀.
Sílẹ̀.
Ta ló mọ̀ kò lo eléyìí lọ́yọ̀ọ́?
Ẹ̀hẹ́n, mi ò bẹ́ dùn nǹkan kan, gbogbo wa, àjọ wa.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ wá yín lọ́hùn.
A dẹ̀ yàtọ̀ ní titi wa. So tó bá rí, tó bá dé bẹ̀, mo máa ń rí ìgbà míì, ó ní ibi kan tá lọ ní tẹ́bẹ̀tẹ̀ rí open ground ni. Mo sọ fún àwọn ọmọ mi, kí ló ṣẹlẹ̀? Mummy, bẹ́ẹ̀ ṣe kọrin léni ó yàtọ̀. Gbogbo instrument wọn pé, but a kọrin pẹ̀lú inú dídùn pẹ̀lú ọ̀yàyà. Àwọn boys yẹn, nǹkan tẹ̀ ṣe ojú wọn báyìí, wọ́n ti mọ intro tó máa play. Débi pé láti pé ó rí pẹpẹ yẹn, ìyẹn kọ́ gba nọ́mbà wa pé, "Ah, mo fẹ́ kí ẹ máa bọ̀ ní church mi." Meanwhile, àti rí ibòmí ẹ máa lọ, ẹ kọrin báyìí, gbogbo àdún gbogbo, but kò tẹ̀ Kò ní sí mi, kò sẹ́ni tó máa pè yín pé, ah, àti inú wa, because ó máa hàn tó bá ṣe nǹkan láti inú ẹ̀ pẹ̀lú tí ọkàn yẹn free, ó máa hàn nínú orin tó bá kọ lákòókò yẹn.
Kò ní sí mi sí.
Then ibi táwa náà tún wà, ẹlòmíì á máa wò pé, ah, ṣé òun ló dáa tó, mi ní backup fún dáadáa. Nígbà tí bá kọ part mi jákèjàga, á bẹ̀rẹ̀ sí ṣe mistake lọ ni.
Kí ló dé sógun láyé ni?
But most times kí n tó gòkè, máa, ẹ̀mí mímọ́, tèmi dọwọ́ ẹ̀. Wọ́n ràn mí lọ́wọ́.
Ìyẹn tẹ̀yin ò bá kó àwọn backups yín dání, àbí?
Tẹ́ bá kọ́, bẹ́ẹ̀ ni.
Ah.
Mo tẹ̀sí lọ kọrin tí mo ti ní mi ní ṣe irú ẹ̀ mọ́ láíláí.
Ẹ̀rọ. Ẹ̀rọ ló máa ń sábà ṣẹlẹ̀ irú
Wọ́n ní máa bọ̀, máa bọ̀, ẹ má worry,
Eyín ló burú jù.
Ìwọ nìkan ṣáà máa bọ̀ wá ní backup àtàwọn instrumentalist tó
Ìwọ nìkan ṣáà máa bọ̀, ṣẹ́rí. Tí màá yẹn bọ́ sórí keyboard, ṣẹ́rí tó ṣe gbọ́ wọlé keyboard yẹn báyìí.
Yay.
Tí mo gbọ́ first tone, mo ní Débísí, you are on your own. Ṣáà wo ẹ̀mí mímọ́ kó ràn ẹ́ lọ́wọ́. Mi ò mọ̀ ìgbà tí mo tán ní break wá báyìí, mo sáré pé àwọn ọmọ ní ẹ máa bọ̀ tí yín ò ní bàjẹ́. Kí, because I was not flowing.
Ẹ̀ẹ̀mejì lẹ fẹ́ minister lọ́jọ́ yẹn.
Ẹ̀ẹ̀mejì ni. Bó ṣe ní break wá báyìí, mo sáré pé wọ́n, ẹ ṣáà máa bọ̀, ẹ máa bọ̀.
Èèyàn ní flow.
Mi ò ní flow.
Nǹkan tó ń jẹ́ chemistry náà ó ṣe pàtàkì nínú gbogbo iṣẹ́
So àwọn nǹkan yẹn ló máa ń, ló lè fa bí àdojúkọ.
àwọn bí àdojúkọ, Bí nǹkan kan. Tá bá pé àdojúkọ, ìwúrí náà ńkọ́? Ìṣẹ́jú kan torí àsìkò wa.
Mi ò ní parọ́ fún yín mà, ìwúrí náà tún wà dé pé ibi tẹ́ mọ̀ pé tẹ́ bá ń lọ, kò sí. Bẹ́ẹ̀ tẹ́ ẹ sọ pé kán fún yín báyìí, wọ́n máa ń ṣe yín dáadáa.
Ó ń ṣe mí dáadáa.
Wọ́n á fún yín ní àpọ́nlé. Ẹ bá dé gan, ẹlòmíràn ní, "Ah, màá ní ṣé òun jù báyìí náà lọ," wọ́n á tún wo bàtà ẹsẹ̀ mi pé bọ̀bọ́ ṣe máa, á dàbí pé wọ́n ti fún yín ní 1 million. So bọ́n bá pè yín lénìí, kó tún pè yín lọ́la, kó tún pè yín lọ́tùnla, "Ah, daddy, màá tiẹ̀ cancel, ah, ẹ má worry, ah, a máa dé bẹ̀." Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń fún èèyàn ní ìwúrí, kò ń ṣe gbogbo nǹkan lówó.
Bẹ́ẹ̀ni.
Bọ́n ṣe yẹ́yàn sí, bọ́n ṣe gbà yín lálejò, ẹlòmíì á ní, "Ah, Wọ́n tẹ̀ fẹ́, èmi ń gbé báàgì mi fún yàn, wọ́n náà fẹ́ gba báàgì, ẹ lè bá mi gbé nǹkan mi, but wọ́n á,
Wọ́n ṣọ̀yàyà mọ́ yàn.
àwọn choir yẹn gan, wọ́n á, ìyàwó pastor gan, wọ́n á gbàdúrà fún yín tinútinú, ẹ rí. Bó tẹ̀ jẹ́ nǹkan kékeré ló wá fún yín, ẹ ní mind, ẹ tún padà lọ.
Bẹ́ẹ̀ni.
Ìwúrí ni, but and they said wọ́n ní money is a money motivating factor.
Money náà tún ṣe pàtàkì torí àwọn boys àti àwọn backup singers.
Owó àwọn boys Àwọn backup singers. Ẹlòmíràn ní, ọgbà míì àwọn ọmọ yẹn wọn ò sí bí ẹlẹ́dàá wọn wà bí. Tí mo bá sọ fún wọn pé eléyìí kò yọ nǹkan kan, wọ́n ní mummy ṣe bẹ́ẹ̀ yẹn ni, ẹ já lọ.
Wọ́n ti mọ̀ yín náà ni.
Mummy ẹ já,
Mummy dáadáa.
Pé tó bá yọ, kò sí pé à ń fi kan sẹ́yìn.
Mummy wa.
Ẹ jẹ́ kí èmi sáré bèrè lé ìyá wa. Nígbà tẹ dé, ẹ sọ̀sọ̀ àdúró iṣẹ́ tẹ máa ń ṣe. A dẹ̀ mọ̀ pé irú iṣẹ́ orin gan wà time demanding. Ìgbà míì all night, ìgbà míì this, ìgbà míì that. Kí lẹ ṣe ń manage gbogbo àwọn iṣẹ́ yìí tí ò dẹ̀ pa ìgbéyàwó yín lára?
Ibẹ̀ ni ọkọ mi ti wọlé. Mo rántí ká tó marry nígbà yẹn, mo béèrè nǹkan lọ́wọ́ ọkọ mi. Mo ní ṣé ẹ ní dá mi dúró orin kíkọ? Mi rántí mi béèrè bí a mú mi lọ Amẹ́ríkà. Ṣé wàá bá ilé fún mi Bahamas? Mo rántí wípé mo dẹ̀ máa ń fi encourage àwọn èèyàn pé ṣé ó ní rárá. Ó débi pé after some time, tẹ́ pé demand yẹn, okay, tó bá ṣe ń, bá ṣe ń mọ̀ ẹ́ sí, tó bá ya demand yẹn á tó wá máa ga ju tàbí tó bá pé so wá di pé ah, ọmọ mi gan ní, "Mummy, are you going this night again? Ṣé tún lọ lálẹ́?"
Ṣálẹ̀ tún wà
ní tó ṣe rí mi tí mo múra, ó ní, "Where are you going? Where are you?" Ó ṣàrí bí mo ṣe múra, ó ṣàti the look on her face. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ tó Ọlọ́run fún mi. He has been a mentor, he has been a friend.
Bá ti fẹ́ career woman.
Ṣe tí èṣù bá rí pé òun ń lo gbogbo nǹkan, rí pé ẹni yìí unstoppable. Níjọ́ kan mo rántí kan kọ́kọ́ ṣẹlẹ̀ ní church ibi tí mo wà. Misunderstanding. Pastor mi wá ní òun máa play tape in my place. Mo sunkún. For you to know how passionate I was about music.
Àwọn máa play tape.
Àwọn máa play tape.
Tẹ́yìn máa fi kọrin.
Tẹ́yìn máa fi kọrin. Wọn ò dẹ̀, èèyàn kan misunderstanding kan kan ló kọ̀ wáyé táwọn náà wádìí dáadáa. Ó dùn mí débi pé mo láti lọ bá, mo lọ bá àwọn èèyàn pé kí ni, kí lẹ̀ṣẹ̀ mi máa jẹ́ tó fi náà fẹ́ play tape.
Bí ìgbà wọn fòkúta rọ́pò onítọ̀hún ni.
Kò ṣe pé mo good náà, but at least this is my own local But torí pé wọ́n wádìí àwọn nǹkan kan dáadáa tẹ́ pé ìgbà táwọn gan máa gbọ́ wọn láti sọ fún mi pé kí n má bínú.
church.
Pé àwọn èèyàn ló ṣe pé nǹkan kan táwọn gbọ́ ni. So ó wá di last year, èṣù wá fẹ́, ó ti rí pé òun ti lo gbogbo nǹkan. Ó wá di pé demand yẹn ti pọ̀ jù débi pé ọkọ mi náà tó wá ń, èèyàn lòun náà.
Wọ́n rẹ̀wẹ̀sì.
Ó tó obìnrin yóò tiẹ̀ ní ráyè tèmi gan mọ́ ni.
Mummy kan ní, àbí ṣé ò kì í ṣe ti bí dáadáa ni?
Àbó kì í,
Wọ́n ní, mummy,
Abẹ́ ìjuwọ́lẹ̀.
Ó máa ń kanra tó bá dọwọ́ alẹ́ ni.
Mo ń gbìyànjú.
Agbára mi.
Mummy yẹn ṣá, wọ́n fún, because ilé èèyàn àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá lè tú ilé ṣe. Tó lọ gbé microphone ta. Tó ń fò kiri.
Ọjọ́ kejì ọjà.
Èmi ò tẹ̀ ní lè kọrin. Tí inú mi, I'm that kind of person. I won't be able to. Tí inú mi ò bá dùn.
Bẹ́ẹ̀ni.
Even ó ti choir gan tó bá ṣẹ̀ mí, màá pè ẹ́. Nǹkan báyìí ló ṣẹlẹ̀. Jẹ́ a parí ẹ̀. Or tẹ bá rí mi, ẹni tó bá mọ̀ mí dáadáa, mi ò ní súnmọ́ the microphone. Èmi nìyẹn. So ìgbà tó wá ṣẹlẹ̀ nígbà yẹn, mummy yẹn láti fún mi ní ọgbọ́n pé ah, eléyìí kò ń ṣe, o ní láti gbà ládùú. Mo láti lọ pe ọkọ mi pé ẹ̀gbọ́n, ṣe bí ẹ rántí Pé a sọ pé wọ́n náà ò rántí.
Ìlérí.
But wà á balance ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá fárígá pé sẹ́.
Bẹ́ẹ̀ni, wọ́n gbẹ́nu tán.
Wà á gbọ́dọ̀ balance ẹ̀.
Gbósà fún daddy jàre, gbósà, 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 gbósà.
Ẹgbẹ́ ló mú kí báwo mo ṣe fẹ́ balance ẹ̀? Mass choir ẹ̀ wà níbí, èmi ni head of ní province mi, èmi ni head of praise team ní region, èmi náà nominate to represent my mo dẹ̀ believe pé ní téèyàn bá fẹ́ ṣe, kéèyàn ṣe dáadáa. Pé àwọn tó pè mí, nǹkan tó ṣe ń mè mí pé ká lọ, pé tó máa pè yàn, tó máa fi yàn ṣe, kéèyàn ṣe dáadáa. Òun lẹ ṣe rí mi pé màá wà níbí ní ọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ tó ń tẹ̀lé màá wà ní, but you still have to balance it.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́, ó dá wàhálà lẹ̀, mi ò ní parọ́ fún yín pé inú àwa méjèèjì wá di pé wọ́n ń wojú mi, èmi náà mo ṣe ń ṣe normal, but inú wa ò dùn sí ara wa tàràtàrà. So mo ṣáà tọ̀ àwọn àgbàlagbà lọ, àwọn tó dàgbà nínú ìgbéyàwó.
Wọ́n ṣà fún mi ní àdúrà pé eléyìí kò gba gbójú o.
Kò gba gidi o.
Ẹ balance ẹni o.
Kò wá sọ pé kíni kan
Kò gba
Kò gba gidi.
Ṣe bí ó sọ pé So mo ní láti Pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú àdúrà.
Kò gba iṣẹ́ ìránṣẹ́ gan. Kò gba Holy Spirit, Holy àdàdà ọ̀gan.
Pẹ̀lú àdúrà. Mo gbàdúrà, mo ní Olúwa, mi ò mọ nǹkan, mi ò mọ bó ṣe ń preach. Mi ò mọ bó ṣe ń, but ká kọrin kí n fẹ́ kọ́ta mi ti fẹ́ sọ pé ó ti rẹ̀ mí. Tọ́ bá lórin yá, Òkun dé.
Ó ti yá nìyẹn. Òkun á dé.
Òkun máa dé. A ní mo mọ̀ tí ìbí ìṣe wọ̀ ni. Ah, you will go and sing. Ọkọ mi ló ń sọ bẹ́ẹ̀ yẹn. You will go, tó bá wọ̀ ni.
A ní òdìdé ńlẹ̀ sí òdìdé ńlẹ̀.
But tó wá di pé nísìnyí ọkọ mi ó wá di pé òun gangan tó jẹ́ ẹni tó ti sọ fún mi pé ó yá, o lè ṣe, go ahead. Òun ló máa bá mi pé ó lè ní ṣé o ti pé gángan, ṣé o ti pé keyboardist. Ó wá di pé àwọn náà wá ń sọ pé ó ní nǹkan tó tẹ̀ wá sọ ni pé kò ní kí n má kọrin.
Ó ti yá.
Ó ní kí n face iṣẹ́ ara mi. Kí n focus on my own Profession.
Profession.
Ìyá wa, ẹ ṣeun gan ni, àdúpẹ́, àdúpẹ́,
A lè sọ tán lé.
Bẹ́ẹ̀ni.
àdúpẹ́. Bá ti ń sọ wípé a lè sọ gbogbo ẹ̀ tán lọ́jọ́ tètè ní ìyá wa sì máa padà wá. Ìjọ́ tẹ bá tẹ̀ máa padà wá yẹn, ẹ máa dìdí wá tó ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́, dá wa lẹ́kọ̀ọ́ nípa ìtọ́jú ara wa, nípa ká ṣe massage, ká ṣe gbá, ká ṣàwo.
Ká ṣe pedicure, ká ṣe manicure.
Ẹ̀hẹn, ẹ máa padà. Ìyá wa ti ṣèlérí o. Ṣé ẹ ti ṣèlérí pé ẹ máa padà wá?
Agbára Ọlọ́run.
Nítorí àsìkò wa ó ti sáré léèní, ṣùgbọ́n inú wa dùn pé àsọ yìí tó pọ̀ nípa iṣẹ́ orin lọ́dọ̀ tiyín. Ṣé ó ní nǹkan tẹ̀ ń pòpọ̀, tẹ̀ ń gbóná fẹlifẹli lọ́wọ́ báyìí nídìí iṣẹ́ orin? Ká máa fi yẹn náà dágbére.
Òun ni orin tí mo Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ tí mo kọ lẹ́ẹ̀kan yẹn.
Tẹ kọ lẹ́ẹ̀kan yẹn.
Òun ni ó, 'cause orin yẹn ní December, ó ní iṣẹ́ kan tó ṣe fún mi nígbà tí mo kọ orin yẹn. Débi pé láti camp títí délé báyìí mo kàn ní pé yes, ìwọ ni Ọlọ́run tó lè ibi tí mi ò ti retí Ìrànlọ́wọ́ rárá rárá.
ìrànlọ́wọ́. Ó dẹ̀ dìde.
Ó wá dìde, ó wá dìde tẹ́ pé kò sí nǹkan kan. Mo ṣe wà ní mọ́tò gan, àwọn èèyàn wò pé kí ló ń pa obìnrin yìí, but ẹkún ayọ̀ ni mo sùn tí mo fi délé. Orin yẹn mo dẹ̀ ń kọ. Mo ṣà ń kọ títí tí pé nítòótọ́ ó ràn mí lọ́wọ́.
Ní ọwọ́ iṣẹ́ Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ tàbí tí wọ́n fẹ́ pè yín pé kẹ́yìn tí wàá kọrin fún wọn níbi ìgbéyàwó ọmọ wọn àbí nǹkan àbí ní ṣọ́ọ̀ṣì. Ẹ sọ àwọn ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí social media handles yín, Facebook, Instagram, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Very active on Facebook. And Debisi Oshinowo.
Debisi
Instead of Adebisi, it will be Debisi.
Debisi Oshinowo.
Oshinowo. On Instagram.
Instagram ńkọ́?
Then Instagram is Debis Osh.
Debis Osh.
Debisosh. Shorten Debisi, Debis Osh.
Debis Osh. Ẹ fi tí ó léèbó sí.
Lórí Insta, ẹ mọ̀ pé paparazzi pọ̀ lórí Instagram.
TikTok ńkọ́, YouTube ńkọ́?
TikTok is Debisi Oshinowo. One word.
Debisi Àti YouTube, gbogbo àwọn iṣẹ́ yín.
Debisi Oshinowo. One word. On YouTube too, it's also Debisi Oshinowo.
Debisi Oshinowo. Ẹ fẹ́ wo ministration ìyá wa, ẹ fẹ́ wo wedding tó ti ń kó lọ bọ̀dí, Debisi Oshinowo.
Weddings.
Ẹ ṣeun ìyá wa, ẹ máa bá wa ronú sí orin kan náà tí ẹ máa fi dágbére tán pátápátá fún wa lénìí. Èkejì mi, ó yá, àsìkò wa ti sáré.
Ẹ̀yin èèyàn wa, gbogbo yín pátápátá la tún kí bí ẹ ṣe bá wa fìfẹ́ jẹ oúnjẹ tá a sè lónìí, ìyẹn àlejò màmá wa tá a gbà Débísí aya Ọ̀ṣínáwọ̀. Ẹ̀yin náà ti rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n ṣe síbẹ̀ náà, wọ́n sì ń ṣe takuntakun láti tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni o.
Èyí ni pé kò sí èèyàn kankan tí ò gbọdọ̀ má ṣiṣẹ́, nítorí náà kò sí èèyàn kankan tí ò gbọdọ̀ má rí oúnjẹ jẹ. Ẹni tí ò bá rí oúnjẹ jẹ á jẹ́ pé ó ń ṣe ìmẹ́lẹ́ nìyẹn. Èyí tá a sì ti sọ lórí ètò yìí pé ọ̀lẹ lẹni náà. Ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ fẹ́ darapọ̀ mọ́ Àbí?
Ṣé lọ́rẹ́ kejì mi là mọ́lẹ̀?
Ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin náà fẹ́ jẹ́ àlejò wa, ẹ lóhun kan tàbí èkejì tí ẹ̀ ń ṣe, ẹ fẹ́ polówó ọjà, ẹ fẹ́ ká wá sí ibi ayẹyẹ yín, ká wá ṣe àkálẹ̀, ká fi hàn. Ẹ lọ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín sórí ẹ̀rọ ayélujára èyí tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀, ẹ lọ sórí TikTok, sórí Instagram @ayọ̀ǹgbénú_alága. Ká wá fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la láṣẹ Èdùmàrè. Àní wẹ́nì kankan tì nínú wa nígbà tí ìkejì mi máa bá wa kásẹ̀ ètò náà lẹ̀ pátápátá.
Ó ṣeun èkejì mi lórí ètò lẹ́nu ìyá wa, ẹ kú kalẹ̀.
Yes, ma,
Mo ti sọ pé kí ẹ ṣe ti ń ronú sí orin tẹ máa fi dágbére tán pátápátá fún wa. Kó ń dùn kó pọ̀ ṣókè, òun náà ni ọbẹ̀ oge bá ti ń dágbére lórí ètò lẹ́ni. Inú wa dùn pé ẹ ti rí tó pọ̀ mú lónìí gbogbo ọ̀rọ̀ tá ti jọ ń sọ láti àtàárọ̀. Bẹ́ẹ̀ sì ṣe mu, èmi máa ń sọ fún wa. Ẹ fi sọ́wọ́, ẹ má jẹ́ ká fi jẹun. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan lórí Kaftan Television Yorùbá, níbi tá a wà tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Tẹ́ bá fẹ́ bá mi pàdé, ẹ tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá náà ni, Kaftan TV Yorùbá, gbogbo àtẹ̀jíṣẹ́ yín ẹ tẹ̀ ṣọwọ́. Tẹ́yin bá dàbí ìyá wa, tẹ́yin náà fẹ́ wá bá wa darapọ̀, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ náà la máa rí, tá sì máa fún yín ní èsì tó dáa. Kó tó wá di pé gbogbo wa lórí ètò lẹ́ni a máa sọ pé ire àtayọ̀ lápàdé láàárọ̀ ọ̀la. Ìyá wa, ó yá, orin yẹn ẹ gbélẹ̀.
Jésù mi ò, kábíyèsí mi ò ṣe o. Àtọ́bàjáyé Ọlọ́run mi, ìyìn yẹn o. Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run ayọ̀ mi, ọba mímọ́ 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 mímọ́. Mo tọ́pẹ́, mo tọ́pẹ́ dá kábíyèsí ọba o. Ó ní ẹ wá bá mi fìyìn fún Jésù, ẹ ṣé o.
Ó yá.
Àtọ́bàjáyé ẹlẹ́rù nìyí, ẹ ṣé o. Kábíyèsí rẹ ọba ńlá, ẹ ṣé o. Ẹ wá jẹ́ ká fìyìn fún Jésù, ẹ ṣé o.
Lórí Kaftan Television Yorùbá, Ó yá, ẹ wá kájọ fìyìn fún Jésù,
ẹ ṣé o. ẹ ṣé o. Ẹ ṣé tẹ́ pè mí síbí o, ẹ ṣé o.
Ó yá.
Ilé iṣẹ́ yín á máa lọ síwájú ni o.
Ẹ ṣé o. Ó yá.
Iwájú iwájú lọ̀pẹ́ fìtí ré sí.
Ẹ ṣé o.
Iwájú iwájú lẹ ó máa lọ o.
Ẹ ṣé o. Ẹ ṣeun ìyá wa, ẹ jẹ́ á jọ máa juwọ́ sáwọn ará ilé pé bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.